Àwíkòǹkò, mo tún dé o. Mo kí yín o, gbogbo ọmọ ilẹ̀ kóòtù òjíire. Mo kí yín, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Oòduà. Mo kí yín, gbogbo ọmọ Èkó arómisá lẹ́gbẹ́ lẹ́gbẹ́ arọ dẹ̀dẹ̀ májà. Tó mo ní n tún yán létí yín lẹ́ẹ̀kan sí i ni o. Ètò ìdìbò Sátidé máa ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Àyájọ́ ọjọ́ tí a ya ẹrú kúrò nínú ọmọ. Bẹ́rù bá pẹ́ ńlé, àpìtàn alájọbí. Bí wọ̀fà bá pẹ́ lọ́ọ̀dẹ̀, yóò dùn mọ́gàjí. Arókò kìlọ̀ làwọn aráabí pa níbi ètò ìdìbò ilé tó kọjá tá a fi dìbò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n fi Jésù bójú, wọ́n fẹ́ gbalẹ̀ baba ńlá baba wa. Ìkìlọ̀ màrí ẹ̀yìn ọmọ ilẹ̀ kóòtù òjíire. Akúwárápá ò gbọ́dọ̀ ṣeré nídìí àrò. Ká múni níwọ̀nfà sàn ju ká múni lẹ́rú lọ. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣá? Níbo làwọn ẹ̀yà Ìgbò sí lágbàńlá ayé? Wọ́n fọ́n ká bí iná wẹ́dà nítorí àwùjọ wọn tí ò ṣeé wò ni. Ilé wọn ò ṣeé rí, ọ̀dẹ̀ wọn ò tòrò. Kódà káàkiri gbogbo ìlú wọn, àfi bí ọgbà ẹran. Kò wá síbi tí wọ́n gbilẹ̀ sí tí wọn ò pìtàn alájọbí. Bẹ́ẹ̀ dé lọrin, ẹ̀rọ ọmọ Yíbò tí ń jẹ́ Kàbírù. Nítorí ẹ̀sìn kọ́, nítorí ọgbọ́n olè tí ń bẹ nínú baba ńlá baba wọn ni. Bí wọ́n ṣe gbàlú onílùú tí wọ́n gbalẹ̀ onílẹ̀ ni wọ́n máa bá ká. Ojú àánú ló kúkú kó bá wa nípínlẹ̀ Èkó. Ààyè gba Tápà òkọ́lé ègúnnu, ààyè gba Yíbò, wọn láwọn ó jẹ gómìnà ìpínlẹ̀ Èkó nílẹ̀ ìkọ́ nílẹ̀ ibòmíì ni. Aláàánú mẹ̀kúnnù ọmọ olódòdẹ kìnìún ẹ̀yà Bourdillon, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló fààyè gbà wọ́n láti kéde ìfẹ́ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere. Lọmọ Yíbò bá ń jẹ kọmíṣánná ni wọ́n ń jẹ sẹ́nítọ̀. Kódà wọ́n tún jẹ́ ètò jù yún gan lọ tí wọ́n di ipò tó bù áyà mú ní olú ilẹ̀ wa l'Àbújá. Bàbá ti wá gbàgbé pé bá a bá ń rìn ní pópó ká kíyèsí gbòǹgbò gbòǹgbò àná tá a fojú fò ló wá ń kọ́ baba lẹ́sẹ̀ lónìí. Omi àná tí ò mú baba dé kókósẹ̀, ó ti wá fẹ́ máa wọ́ gbogbo wa lọ túrútú. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o, Àwíkòǹkò. Ohun tí mẹ̀kútúrú ò lè gbà nífi lọ ni bí kò máa fọwọ́ gún gbogbo àkà lórí alákà. Òun kúkú lè jẹ́ ọlọ́kùnrin kúkú ni. Ó mọ̀ pé ní tóun bá fọwọ́ gún àká rẹ̀ kò lè rírú ẹ̀ jẹ. Ìgbò fẹ́ jẹ gómìnà nílẹ̀ Yorùbá. Ìgbò fẹ́ jẹ kọmíṣánná nílẹ̀ kóòtù òjíire. Ìgbò fẹ́ gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ bá fi lè jẹ gómìnà nílẹ̀ Yorùbá, wọ́n mọ̀ jọba láàfin àwọn baba ńlá baba wa. Wọ́n jẹ̀yà lọ́jà lọ́jà àwọn ìyáláyà wa náà ni. Tọ́ ẹ̀rọ òre o, gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ kóòtù òjíire. Ẹ̀rọ òre, gbogbo ẹ̀yin olùgbé ìpínlẹ̀ Èkó. Ẹ̀rọ òre, gbogbo ọmọ ilẹ̀ kóòtù òjíire, gbogbo ọmọ ilẹ̀ Oòduà, gbogbo ọmọ ilẹ̀ Àjíbí. Ẹ̀rọ òre o. Sátidé wọlé dé, dìbò fún Babájídé Sanwó-Olú. Ọmọ ilẹ̀ Yorùbá ni kó jẹ gómìnà nílẹ̀ Yorùbá. Ọmọ Yíbò tí ó bá jẹ gómìnà kó padà lọ sílẹ̀ baba ńlá baba wọn. Àwíkòǹkò, mo wí yẹn o.